Ariwo wípé kí ìjì tó jà tó káṣọ lórí ìkọ́ kó má bọ́ṣọ lọ́rùn ẹni ni àwọn èèyàn ń pa lórílẹ̀-èdè Nàìjíríà. Òun làwọn aṣíwájú wa nílẹ̀ káàárọ̀-oòjíire náà ń pa àti àwọn tí wọ́n jẹ́ ajìjàgbara tí wọ́n jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn wípé ká wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ àìsí ètò ààbò kó tó di ohun tó máa gborun lójú ẹni. Ṣùgbọ́n ní báyìí iná ti jó dórí kókó. Gbogbo ìgbà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pariwo lórí ọ̀rọ̀ ètò ààbò, ṣùgbọ́n ká fi sẹ́nu ká dákẹ́ nítorí pé ìpàkọ́ ò gbọ́ ṣùtì, òun ni púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ adarí wa tí wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ó ṣeni láàánú wípé kò sówó lóde, nǹkan gbówó lórí, ìṣẹ́ ń báwọn èèyàn fínra láriwo tó gbayé kan, ààrò oúnjẹ jẹ, nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, ètò ọrọ̀ ajé ò gbèrú, òun ni nǹkan táwọn èèyàn ń sọ kiri. Ṣùgbọ́n ṣá, ọ̀rọ̀ ètò ààbò yìí wá ń kọ́ pabambarì ibẹ̀ nìyẹn, nítorí orílẹ̀-èdè tí kò bá sí ètò ààbò, nǹkan ò lè gbèrú. Bákan náà ni kò lè sí ìdàgbàsókè kankan bó ti wù kó mọ. Ètò ọrọ̀ ajé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kì í dàgbàsókè, níṣe ló máa ń dẹnu kọlẹ̀. Gbogbo ìgbà dẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ aṣíwájú láwọn ẹ̀yà kọ̀ọ̀kan tó fi mọ́ ẹ̀yà Yorùbá, pàápàá nílẹ̀ Yorùbá, ti pe àkíyèsí ìjọba àpapọ̀ sórí ọ̀rọ̀ ètò ààbò yìí. Ṣùgbọ́n ṣá, ó fẹ́ dàbí ẹni pé kọ́lọ́mú dọ́mú ẹ̀ gbé ń lọ̀rọ̀ náà, nítorí ó kàn wá jura wa lọ, ó dùn wá jura wa lọ, òun lọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè yìí. Ìlú Abẹ́òkúta ní ọ̀fọ̀ ńlá alágbára kan tún ti ṣẹ̀ ọ́ látàrí bó ṣe ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àìsí ètò ààbò náà ni. Àwọn ajínigbé mà ló tún ṣọṣẹ́ nílùú Abẹ́òkúta. Ní ọ̀sán gangan sì ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé níbi tí arábìnrin kan tó ń gbé ní agbègbè Òkè Láǹtòrò nílùú Abẹ́òkúta tó jẹ́ aboyún mọṣù mámọjọ́ ni ó ti dàwátì báyìí lákòókò tó ń gbìyànjú láti lọ sí ilé ìwòsàn. Arábìnrin Ògúnbùnmi ló kúrò ní ilé rẹ̀ lágbègbè Òkè Láǹtòrò láti lọ sí ilé ìwòsàn ìjọba tó wà ní agbègbè Ìjàyè nílùú Abẹ́òkúta ní ọwọ́ àárọ̀ mọ́ ọ̀sán, ìyẹn ìyálẹ̀ta, ní ọjọ́ ní ogúnjọ́ oṣù kẹfà ọdún yìí. Arábìnrin yìí kò ṣàdédé kúrò nílé rẹ̀, ṣùgbọ́n kété lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní romira, gẹ́gẹ́ bó ṣe túmọ̀ sí pé àkókò ìbímọ rẹ̀ ti súnmọ́ tòsí tí ó sì ti ń rọbí tí kò sì sí ẹnikẹ́ni nílé pẹ̀lú ẹ̀ tàbí ọkọ yálà àwọn tí wọ́n jọ ń gbélé, òun náà ló fà á tó fi gbà á lérò wípé kóun kọrí sílé ìwòsàn tí òun forúkọ sílẹ̀ sí nítorí àkókò ti tó kí nǹkan má bàa bàjẹ́. Arábìnrin náà ṣarajọ, ó pe ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ arábìnrin ọ̀hún ṣe ṣàlàyé wípé àwọn àpẹẹrẹ ìbímọ ni òun rí, òun sì ti ṣetán láti kọrí sílé ìwòsàn. Nítorí ìdí èyí, arábìnrin Ògúnbùnmi kúrò ní ilé rẹ̀ lágbègbè Òkè Láǹtòrò tó sì wọ táxi tó ń lọ sí Ìjàyè láìmọ̀ wípé ọkọ̀ àwọn ajínigbé ni ọkọ̀ náà. Láti Òkè Láǹtòrò sí ilé ìwòsàn ìjọba tó wà ní agbègbè Ìjàyè nílùú Abẹ́òkúta kò ju ìrìn ìṣẹ́jú 5 lọ. Ọkọ arábìnrin náà, Ògúnbùnmi Lateef, sọ wípé arábìnrin náà ké sí i lákòókò tó ti ń ní ìmọ̀lára wípé àkókò ìbímọ rẹ̀ ti súnmọ́ tòsí, ṣùgbọ́n nítorí òun kò sí nítòsí ilé láti mú un lọ sílé ìwòsàn ni òun fi sọ wípé kó lọ sí ilé ìwòsàn, òun á darapọ̀ mọ́ níbẹ̀ láìpẹ́, nígbà tó jẹ́ wípé ilé ìwòsàn tó forúkọ sílẹ̀ sí láti ìgbà tó ti lóyún tó sì ti ń gba ìtọ́jú ni. Arákùnrin náà sọ wípé ní kété tí òun balẹ̀ gùdẹ̀ sí ilé ni òun ti kọ́kọ́ gbalé lọ láti lọ ṣa àwọn ẹrù tó ní í ṣe pẹ̀lú ẹrù ọmọ àti nǹkan tí wọ́n máa nílò ti ìyá tọmọ tí wọ́n máa nílò ní ilé ìwòsàn. Ó ní òun gbìyànjú láti pe aago ìyàwó rẹ̀, bí òun ṣe ń pe aago yìí ni kò lọ. Òun wá rò ó wípé bóyá ó ti wà ní ìyàrá ìgbẹ̀bí kóun tara ṣàṣà lọ bá a. Ọkọ yìí ṣàlàyé pé nígbà tóun máa fi dé ilé ìwòsàn, òun gbìyànjú láti wá ìyàwó òun, ṣùgbọ́n tí àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn àti àwọn agbẹ̀bí sọ wípé kò wá sílé ìwòsàn. Ní lẹ́yìn èyí, àwọn gbìyànjú láti pe aago rẹ̀ títí, kọ̀ náà ni ó ń já sí látàrí wípé kò lọ rárá. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn náà gbé ìwé àkọsílẹ̀ orúkọ àwọn tí wọ́n wá sílé ìwòsàn náà. Wọ́n yẹ orúkọ arábìnrin náà wò ṣùgbọ́n wọn kò rí níbẹ̀. Wọ́n ní àwọn tún gbìyànjú lọ sí àwọn iyàrá tí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ àti àwọn tí wọ́n ń rọbí máa ń sábà wà Ṣùgbọ́n tí àwọn kò rí obìnrin náà. Arákùnrin náà sọ wípé lẹ́yìn èyí òun kàn sí àwọn tí wọ́n jẹ́ ẹbí, ará àti ojúlùmọ̀ láti béèrè bóyá ó tiẹ̀ dé ọ̀dọ̀ wọn tàbí wọ́n gbọ́ nípa ẹ̀. Ó ní òun ò rí i. Ó ní eléyìí gan ló wá dá ìbẹ̀rù bojo sínú ọkàn òun. Òun ló fà á tí àwọn fi kọrí sí àwọn ilé ìgbókùúsí láti lọ béèrè bóyá arábìnrin náà ti kàgbákò ìjàmbá ọkọ̀ ni. Ó ní ṣùgbọ́n gbogbo akitiyan yìí ló já sí pàbó látàrí wípé obìnrin náà àwọn ò rí o, kódà àwọn ò fojú kan eégún tó ń jẹ́ Àjíkẹ́ arábìnrin ọ̀hún. Ní kàyéfì ńlá ni ọ̀rọ̀ náà jẹ́. Lẹ́yìn ọ̀rẹyìn ni àwọn gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Kò pẹ́ kò jìnnà, ní nǹkan bíi ọwọ́ ìrọ̀lẹ́ ni òun ṣàdédé rí àtẹ̀jíṣẹ́ kan tó wọlé sí ojú òpó ìkànsíra-ẹni WhatsApp rẹ̀, léyìí tó wá láti ọ̀dọ̀ àwọn kan tí òun kò ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tóun kò sì mọ̀. Ní ohun tí wọ́n kọ sínú àtẹ̀jíṣẹ́ náà ni wípé òun kò nílò láti dààmú púpọ̀ máa wá nǹkan tí ò sọnù kiri, pé ìyàwó tí òun ń wá kiri àti wípé ó ṣeéṣe kí òun ti máa wá káàkiri wà ní àkóló àwọn lákàtà àwọn, pé láìpẹ́ láì jìnnà àwọn yóò fi ọ̀rọ̀ ránṣẹ́ lórí owó tí wọn yóò gbà fún ìtúsílẹ̀. Ní ìparí ọ̀rọ̀ wọn ni wọ́n fi síbẹ̀ pé àwọn ní ajínigbé o. Ọkùnrin náà ní kété tí ó rí àtẹ̀jíṣẹ́ ni ó ti bẹ̀rẹ̀ sí í bara jẹ́ tó sì ti ń ké lórí wípé irú ipò tí ìyàwó rẹ̀ tó ń rọbí kó tó kúrò nílé wà lákọlò àwọn ajínigbé. Arábìnrin Ògúnbùnmi ló jẹ́ aboyún mọṣúmámọjọ́ tí àkókò ìbímọ rẹ̀ sì súnmọ́ ìtòsí, tó sì ń gbìyànjú lẹ́yìn tó rí omira láti lọ sílé ìwòsàn lọ bí ọmọ náà láyọ̀ kó tó di pé ó ṣàgbákò àwọn ajínigbé ẹni ibi. Ṣùgbọ́n ohun tó bani lọ́kàn jẹ́ ni wípé ẹ̀dùn ọkàn ńlá ni wípé irú arábìnrin ọ̀hún tó wà nírú ipò báyìí tí àwọn ajínigbé tó wá sé pamọ́ sí àkàtà wọn tí wọn ò sì sọ ohunkóhun wípé àwọn yóò gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ jẹ́ ohun tó ń kanni lóminú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó sọ wípé ọ̀rọ̀ náà ti dé iléeṣẹ́ ọlọ́pàá, kódà ó ti tẹ̀ wọ́n lọ́wọ́ tí iṣẹ́ ìwádìí sì ti ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà, ní pàtàkì jùlọ láti lè rí i pé wọ́n gba obìnrin náà padà ní ayọ̀ àti àlàáfíà láìsí ìpalára kan pàápàá pẹ̀lú ipò tó wà báyìí. Ọ̀rọ̀ ètò ààbò yìí ó ti di ohun tí à ń mójútó látàrí bí àwọn ajínigbé náà wọn ò ṣetán láti gbà láàbọ̀. Ojoojúmọ́ ni wọ́n ń ṣòro bíi agbọ́n tí wọ́n sì ń dá hílàhílo sọ́kàn àwọn èèyàn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdókòwò ni wọ́n ń bẹ̀rù láti wá dókòwò ní àwọn orílẹ̀-èdè yìí, pàápàá láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ káàárọ̀-oòjíire. Láìpẹ́ yìí òun náà ni àwọn ajínigbé tún ṣekú pa ẹnìkan tó jẹ́ àáfàá ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn nílùú Adó-Èkìtì, níbi tí arákùnrin ọ̀hún náà ti jẹ́ òǹṣòwò POS. Lẹ́yìn tí wọ́n gba gbogbo owó arákùnrin náà tán ni wọ́n tó rán an lọ sọ́run alákejì. Láìpẹ́ láì jìnnà ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún láti ìkànnì Yorùbá Gidi TV. Títí di àkókò tá a fi ń kó ìròyìn yìí jọ ni wa ò tí ì gbọ́ nǹkan kan nípa ibi tí arábìnrin náà wà ní pàtó àti ipò tó wà, àti wípé àwọn ajínigbé náà ni wọn ì tí ì fọ̀rọ̀ léde lórí ohun tí wọ́n fẹ́ gbà gẹ́gẹ́ bí ohun ẹbọ fún ìtúsílẹ̀ àti ohun tó fà á tí wọ́n fi jí arábìnrin ọ̀hún náà gbé. Gbogbo àwọn mọ̀lẹ́bí arábìnrin Ògúnbùnmi ni wọ́n wà nínú ìbànújẹ́ ọkàn àti ẹ̀dùn ọkàn. Ṣèbí wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ, látàrí bí ó ṣe jẹ́ wípé wọn ò tí ì mọ ibi tí wọn yóò doríkọ láti lè gba ẹni wọn tó wà lákọlò àwọn ẹni ibi yìí padà láyọ̀ àtàláfíà pẹ̀lú ipò tó wà, ìyẹn ipò rọbí tó wà tòun ti ọmọ inú ẹ̀. Bákan náà ni ọkọ arábìnrin ọ̀hún ló jẹ́ wípé inú ìbànújẹ́ ńlá ńlá ló wà lákòókò yìí. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ ní àìtí mọ pàtó ibi tí arábìnrin ọ̀hún náà wà, tí ìwádìí ò sì tí ì fìdí ẹ̀ múlẹ̀ bóyá wọ́n ti mọ ibi tó wà láti lọ gbà á padà.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn.
Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi